Saheed Òṣùpá yẹn ó kàn tóbi ni mo pé kún orin lọ́gbé síkùn ni pé ká máa yọ ká máa àṣejápalẹ̀ gbé síkùn ẹ láwọn o. Aláìwèrè lẹ́yìn òwe rẹ̀ pọ̀ lọ́wọ́ tèmi náà sáàmọ̀. Wèrè ló bá dé mo ti wèrè bọ̀, ṣé wèrè tẹ́ ti ṣe ní sáìsì ní sáìdì tí ó dìde sí yẹn? Wèrè tí ọgẹ́dẹ̀ òwe tó ń lo wèrè ó jì ó jì before IG ẹ sáwọn pé wèrè ọmọ eke yàtọ̀ sí wèrè àgbààgbà tó gbà ó máa dàgbà yá o. Wèrè tó lo bẹ́ǹsì, wèrè tó lo sẹ́fólẹ́tì, fújì lẹ̀ kọ́, hip hop lèmi ń kọ́ o. Ẹ dà mí mọ́mọ́ tọ́ àbí ká yọ tí ń sọ́tọ̀ o. Ṣé ẹ máa dà mí mọ́mọ́ tọ́ àbí kí n yọ tí ń sọ́tọ̀? Ẹ gbé fàlàjì ọ̀gá ni Pàṣọ, ṣé Pàṣọ kò yọ mí rí, ó dà mí mọ́mọ́ tọ́ for life. Ọ̀gá wa bá gbà ni ọ̀gá ní bọ́dì ẹ̀ ń ṣe èrè ẹ̀yin àtọkọ wa balẹ̀ jẹ́ Èkó láwà wá. Ẹgbẹ́ ẹ̀fẹ́ fi mí trend Saheed Òṣùpá sẹ́mọ̀ ń gbọ́ bá ara wọn ní mí ni Ọbàtálá ló ń gbẹ́kùn mi bó bá tiẹ̀ jẹ́ jápà lẹ́yìn gbé síkùn. Mo rò pórin ló ń bẹ níbẹ̀ ni ń gbé ká máa jọ kájọ máa ṣe copyright kájọ máa yọ ká máa yọ lọ bàbá àtọmọ. Ẹ tẹ́bà ti dàmí mọ́mọ́tọ́ ẹyọ tí ń sọ́tọ̀ káyọ̀ tí ń sọ́tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ bá tiẹ̀ lọ má yọ bátìrì mi lọ. Ṣé gbọ́, did you hear me please? Saheed Òṣùpá, Pasuma ò ṣe bẹ́ẹ̀. Bá ṣe ń yọ lọ́dọ̀ yín la yọ lọ́dọ̀ Pasuma, mo yọ bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́dọ̀ Pasuma káàkiri, wọn ò ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé Bálàjì ṣe ṣe bẹ́ẹ̀ kọ́, ẹ ti fọ́ 4 plus 4 na 4. Ẹ ti kọ́ Àbújá ẹ ẹ̀yin tá àyìn tẹ́ ní ta ní ká dá ìmọ̀ bàbà tọ́ sẹ́yìn ni dáàdì mi ni. I don't know my surname. Ṣé yes na mi mọ dáàdì mi, àwọn pé yìn dáàdì nsìn.
Àròyé TV rèé, ẹ like, ẹ subscribe, kẹ́ ẹ sì máa follow.
Òkè la wà téńté.
There are lots of people out there suffering from terrible diseases like ulcer, stroke, kidney problem, liver problem, and many more. Don't be one of them. Don't die in silence.
My brother, help me now. I beg, help me.
Aha! With ginger herbal extract, get rid of infection, cancer, myoma, asthma, arthritis, rheumatism, diabetes, UTI, and many more. Liver problem, kidney problem, back pain, pie, hepatitis, prostate, and lots more. Also have Hero antiseptic herbal soap for skin infection, ringworm, acne, eczema, sunburn, blackhead, and skin bleach. Ginger herbal extract is not some chemical cooked in the lab. It is 100% natural and with no side effects. Distributors, agents, and vendors are needed nationwide with lots of benefits. Ow! Order yours or register now.